Yorùbá bọ̀, wọ́n sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n òun báyìí la fi ń ṣọgbọ́n. Nǹkan tó túmọ̀ sí ni pé o ò lè gbọ́n tán lé ayé yìí. Tó bá tẹ̀rò pé o gbọ́n tán, nǹkan tó mọ̀ yẹn, àwọn kan tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ibi tọ́gbọ́n tiẹ̀ dé ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Tó bá rò pé ah, ọgbọ́n tó wà nínú mi yìí, tó bá tún tẹlòmíì, wà á tún rò pé àṣé mi ti ẹ̀ gbọ́n. Ọgbọ́n ẹlòmíì, àgọ́ ẹlòmíì ni. Tẹlòmíì wá rò pé àmì ò dẹ̀ wá gbọ́n, mo gọ̀ o. Tó bá tún wá gbọ́ tẹlòmíì, wà á rò pé ah, ṣé pé mo tún sì gbọ́n? Ẹ káàbọ̀ sórí ètò Time and Tide tí mi ò tí ì mọ Yorùbá ẹ̀ títí di èní. Ẹ má bù mí o, producer mi ní kí n má wádìí ẹ̀. Àwọn àlejò wa la máa wá Yorùbá ẹ̀ fún wa. Ẹ káàbọ̀ sórí ètò tá a gbé kalẹ̀ fáwọn tó wà nílùú òyìnbó àtẹ̀yìn tẹ́ ẹ wà nílé, ìyẹn Nàìjíríà. Tẹ́ ẹ rò pé bẹ́ẹ̀ kẹ́ palẹ̀ mọ́ jẹ́ a máa lọ, ẹ ti ń di ẹrù yín ibi tí ẹ ń lọ, báwo ló ṣe rí? Ilé tẹ́ ẹ fẹ́ fi sí, ṣó yẹ kẹ́ ẹ fi lé sílẹ̀? Àti pé àwọn ọgbọ́n wo ló yẹ kẹ́ ẹ mọ̀ níbi tí ẹ ń lọ? Kí lẹ fẹ́ lọ bá lọ́hùn? Àwa wò pé àwọn tó ti wà ń bí ṣáájú yín, kí ni wọ́n là kọjá, kí lójú wọn rí? Ó dáa kẹ́ ẹ gbọ́ wọn kẹ́ ẹ tó kẹ́rù sọ́kọ̀. Ní tá a gbé tòyí lẹ̀ fún nìyẹn. Orúkọ mi ò pé méjì, Ọ̀túnba Kògbérègbè ni mò ń jẹ́. Àlejò mi lónìí, ẹ jókòó ní o, ẹ máa gbọ́n sí i, torí èmi rò pé mo ti gbọ́n, àmọ́ ńgbà tá a ṣèwádìí wọn, wá rí i pé Ọ̀túnba ó gbọ́n nǹkan kan. Àwọn eléyìí àbá wọn lu yìí, ní tí wọ́n là kọjá, àwọn ò tí ẹ̀ là kọjá. Ẹ̀yìn tí wọ́n là kọjá yẹn, ó ṣeé ṣe kẹ́yìn kan kẹ́ ẹ rò pé ẹ̀yin náà ń là kọjá lọ́wọ́ ń sìn, kó ti sú yín. Bóyá tẹ́ ẹ bá gbọ́ ọ̀nà tí wọ́n gbé gbà tí gbogbo ẹ̀ fi bọ́ sójú ẹ̀, ó ti bọ́ sójú ẹ̀ gan-an. Ẹ mi ì lè parọ́ fún yín, ó ti bọ́ sójú ẹ̀ gan-an. Fàlejò wa lénìí, ẹ àlejò wa, ẹ kú jọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú.
Inú wa dùn tá a pè yín tẹ́ ẹ wá.
Ẹ ṣé fáǹfààní tẹ́ fún wa láti wá.
Ẹ ṣé mà. Àǹtí, kí lorúkọ yín gangan?
Èmi ni Princess Yejide Bájọwà.
Ọmọọba ló ń jẹ́ princess o. Bájọwà. Ah, ìlú wo nìyẹn?
Igbótakò ni mo ti wá ní Ìkálẹ̀ Local Government of Ondo State.
Ẹ jẹ́ káwọ́ ká sọ pé àwọn àlejò wa kan wà lọ́wọ́ báyìí tó jẹ́ pé bóyá gbà àkọ́kọ́ tó ń wò wá lélẹ̀, wọ́n ṣe gbọ́ ẹgbẹ́ tako yìí tí wọ́n kàn ọ̀nà pé àá, àdúgbò mi nìyẹn. Ẹ fi lóyún, ẹ fèdè lóyún kí wọn.
Alẹ́ o, àwọn yèmí, bàmí, ẹ̀gbọ́n mi, àbúrò mi, dédé olólùfẹ́ wa, akíran, àkújòkó.
Akin àkújòkó. Ẹ jẹ́ kí n sọ fún lédè Yorùbá, wọ́n lẹ́yìn màámi, ẹ̀yin bàámi tẹ́ ń wò wá àti olólùfẹ́ wa, ẹ bá ń gbọ́ dédé gbogbo ló ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo olólùfẹ́ wa, wọ́n lẹ́ kú ìjókòó. Ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ ni, wọ́n kú kalẹ̀.
Wọ́n kú kalẹ̀.
Wọ́n kú dédé àsìkò yìí.
Á ti tó bí ọdún mélòó tẹ́ ti dé ìlú Amẹ́ríkà?
Ah, tí bá ní kí n wò ó sìn, it's been over 27 years, going on 28 years. A ti ń lọ sí ọdún 28.
28, àti ẹ̀sìn gbọ́ yóò bá débẹ̀.
Bẹ́ẹ̀ni.
28 years ni àlejò wa ti wà nílùú Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó bí ń gbà yẹn, ṣe mọ̀ wá ti lọ́lé ọkọ báyìí?
Bẹ́ẹ̀ni.
Tí ìbá ń ṣọmọ tẹ́ ẹ sọ pé ibo ló ń lọ jókòó síbẹ̀ o, àwọn ọmọ ìlú òyìnbó ń bí ta 25 gan àti ń dẹrù ilé ọkọ, ó ti pẹ́ jù gan 22. Ó túmọ̀ sí pé nígbà tí àlejò wa tí wọ́n ti dé ìlú Amẹ́ríkà, wọn ò tí ì bẹ́ẹ̀ lòmíì tó ń wò mí báyìí gan. Nǹkan ọgbọ́n téèyàn wá gbọ́n fún 28 years, òun la fẹ́ fún gbẹ lára wọn léèní. Àǹtí, a máa fún yín gbẹ. Kó tó di pé ẹ wá sílùú Amẹ́ríkà, ṣé Nàìjíríà nìkan lẹ ń gbé àbẹ́ ti lọ sílùú míì kẹ́ tó wá sílùú Amẹ́ríkà?
Mi ì lọ, mi ì gbé bí kankan rí. Nàìjíríà ni mo gbé, àti Nàìjíríà ni mo gbà dé Amẹ́ríkà. Mi ì lọ síbì kankan.
Ìgbà tẹ́ ẹ wá fẹ́ kúrò nílùú Nàìjíríà, ẹ ṣé ó wù yín kẹ́ ẹ kúrò nílùú Nàìjíríà ni, àbí ẹ kàn wò pé wò ó, ìyà yìí ti pọ̀ jù, àbẹ́ ẹ kàn wò pé wò ó, jẹ́ kí n lọ gbatẹ́gùn lọ́hùn?
Ká má parọ́, ìyà ò jẹ mí. Ìyà ò jẹ mí, ebi ò pa mí. Ṣùgbọ́n opportunity yẹn, ó kàn dé, ó kàn yọ unexpectedly. Mi ì tiẹ̀ rò pé mo fẹ́ lọ ìlú òyìnbó. Mo wà okay, I was content with where I was in my life at that time. Tí n bá tiẹ̀ rò pé èèyàn kankan fẹ́ lọ, Nígbà yẹn, ọkọ mi ni ló fẹ́ lọ. So ńgbà tí opportunity yẹn kàn yọ, gbogbo ìta ń sọ yìí kò ju 2 weeks.
Tó opportunity yẹn fi yọ.
tó Opportunity yẹn yọ tí mo dẹ̀ dé America. So kò ń ṣe nǹkan tí mo rò tì, kò ń ṣe nǹkan tí mo plan fún.
Nítorí sọ ń sìn ni pé láàrin 2 weeks yẹn tẹ̀lé sọ pé kò ń ṣe nǹkan tẹ́ ẹ gbé sọ́kàn tẹ́lẹ̀, ó túmọ̀ sí pé ẹ ẹ̀ fìgbà kan sọ pé ẹ fẹ́ lọ sílùú òyìnbó rí?
Àwọn ìgbà kan wà nígbà tí mo wà ní yunifásitì tó máa ń wù mí pé kí n lọ, because mo ní àwọn ọ̀rẹ́ tó máa ń wá sílùú òyìnbó during the summer, tó máa lọ ṣiṣẹ́, tó máa sáré wá and all of that. So ó wù èmi náà pé kí mi náà máa bá wọn wá ń gbà yẹn, ṣùgbọ́n daddy mi ò gbà.
Kí ló ń ba daddy lẹ́rù?
Daddy mi ò gbà, wọn like idea yẹn rárá rárá. Wọ́n ní kí náà lọ ń ṣe ń bẹ̀, ṣekúṣe náà máa lọ ṣe ń bẹ̀ níbi tójú àwọn ò tó. So wọn ò encourage ẹ̀. So àwọn ìgbà yẹn ni, nígbà tán ti yọ kúrò lọ́kàn mi yẹn, mi ò rò mọ́.
So ẹ lọ sí embassy rí before then?
Mi ì lọ rí, mi ì débẹ̀ rí.
Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Mi ì débẹ̀ rí.
Ẹ ti gbọ́n sí ìwọ ti lọ lẹ́ẹ̀mẹ́wàá, òun gbìyànjú àti lọ ẹlẹ́ẹ̀lẹ́fùn báyìí, sójú lẹ́ẹ̀mẹ́ 15. Ẹnìkan lọ lẹ́ẹ̀kan, wọ́n dẹ̀ fún un. Tó túmọ̀ sí ni pé tásìkò yẹn bá tó, á kàn wá ọ̀pẹ̀ ẹ̀yìn ṣó ti ya fún mi náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mà ti lù ú, wọ́n mà ti fún mi kẹ. Ìgbà tó wá fún yín yẹn, ṣé láàárín 2 weeks yẹn náà lẹ dẹrù pé ìlú òyìnbó yá?
Àárín 2 weeks ni.
Ẹ sí ilé ọkọ ńgbà yẹn?
Ni. Ilé ọkọ ni mo wà, nítorí nǹkan tó ṣẹlẹ̀ gan ni wípé ọkọ mi ló ti máa ń lọ sáwọn embassies yẹn tó hàn fún ní ti Amẹ́ríkà yẹn. So ó jọ òun gan lójú pé American Tèmi ń lé náà kọ̀ fún wọ́n báyẹn.
tèmi ń lé kiri.
So òun náà wà excited pé mò ń láti lọ. So mò ń bọ̀ gan, mi mọ nǹkan tí mo fẹ́ wá ṣe. Mo ní mi ò débì kan rí, mi ò ní information, mi ò ní nǹkan kan. Mo kàn rí pé wọ́n fún mi ní nǹkan tí gbogbo èèyàn ń wá ni mo bá bẹ́ sínú, mo ṣe bẹ́ sínú mọ́tò tí mò ń bọ̀ ń tèmi nìyẹn. Mi ò ní clue.
Ah, ok, a máa mú kọ̀ọ̀kan ni. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe Nàìjíríà kó tó di pé ẹ travel?
Mi ì lè sọ pé mo ní profession kan ní pàtó. Tí n bá sọ pé mo ní, it would be a lie. Mo ti graduate ní university, mo ti ṣe youth service, mo bẹ̀rẹ̀ masters program ní opportunity yẹn yọ. Having said all that, nínú bí mo ṣe wà ní school yẹn tí mò ń ṣe youth service yẹn, mo máa ń tà, mo máa ń rà. Tí wọn táwọn kan bá lọ kẹ́rù wá, màá gbà Màá bá wọn tà.
Máa bá wọn tà.
Mo ṣe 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 gan-an, mo máa ń so oúnjẹ, mo máa ń cater.
Ní school?
Ní school àti nílé. Even ìgbà tí mo ti graduate, àwọn polytechnic kan tí wọ́n jìnnà sílé wa náà lọ, tán bá fẹ́ ṣe meetings, wọ́n fẹ́ ṣe nǹkan kan, tán wáyàn tó máa bá wọn sóúnjẹ, mi àtọ̀rẹ́ mi kan, a máa gba contract yẹn, a máa sóúnjẹ. I did all that. Mo tún lọ o, ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní lọ sí cosmetic shop kan, mo lọ ń kọ́ bọ́n ṣe ń ta cosmetics. In fact, mo ti gba shop, mo ti kọ́ṣẹ́ ń bẹ̀ while I was serving, because I was teaching. While I was serving, mo máa lọ ń kọ́ṣẹ́ níbi tó ti ń ta cosmetics yẹn, wípé ó ṣe kò ṣe, bóbìnrin ò jẹun á kàtíkè, bọ́ọ̀ jẹun á ra wig. So that was my
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ béèrè owó àtíkè àtowó wig lọ́wọ́ ọkùnrin.
Lọ́wọ́ ọkùnrin. Mo fẹ́ ní mò ń wo nǹkan tí mo lè ṣe tá a máa fún mi lówó, tá a dẹ̀ fún mi láyé àti tí máa rọ́ọ̀nù lé. So ìyẹn ni mò ń kọ́ lọ́wọ́. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ masters, l'opportunity yẹn yọ. So shop yẹn mo ti gbà á, kí n kàn bẹ̀rẹ̀ sí ní kó nǹkan sí ni opportunity yẹn yọ. So bá ṣe shut everything down.
Ó dáa. Ìgbà tẹ̀ ń bọ̀, ẹ rò pé kàn fẹ́ wá lo bí ọ̀sẹ̀ mélòó kan kẹ́ ẹ padà ní, àbí?
Sincerely, mo mọ̀ pé ó máa sound weird or pé báwo ni, mi ì mọ nǹkan tí mo wá ṣe. Mi ì ní plan. Mo kàn mọ̀ pé visa wà lọ́wọ́ mi.
Mo dẹ̀ ń lọ lóyìnbó.
Mo dẹ̀ ń lọ ìlú òyìnbó. Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan, ọ̀dọ̀ ẹ̀ ni mo máa dúró sí.
Fẹ́ dé
Mi tí ẹ̀ mọ̀gbà tí mo máa dé, mi ì mọ̀ bóyá òkè o. Mi ì ní plan pé, ah, máa lo 2 weeks, màá máa padà bọ̀ nílé, àbí mo fẹ́ lọ one year, àbí mo fẹ́ lọ two. Mi ò ní plan. So nǹkan tí mo kàn lè sọ ni pé bóyá tí n bá look back nsìn pé ṣáà jẹ́ kí n lọ wo nǹkan tó ń ṣe ń bẹ̀.
Lẹ fi wá ń gbà yẹn.
Ni mo fi wá.
Ẹ má bínú, nígbà tá à ń sọ yìí, nineteen kí ni ẹ máa jẹ́ yẹn náà?
It was 1997.
97. Ṣé wọ́n ti ń lu 6 months nígbà bí wọ́n ti máa lu 6 months, pé tó bá ti wọlé, ìgbà báyìí ló gbọ́dọ̀ jáde?
Nǹkan tí mo mọ̀ ni pé wọ́n fún mi ní 2 years multiple.
Oh, okay.
Ni wọ́n fún mi.
Wọ́n gbà yẹn.
Visiting visa ní 2 years multiple, so I can come in and go out, but ó dàbí pé yẹn ò lè kọjá 6 months.
Nígbà yẹn náà.
Nígbà yẹn.
Ṣùgbọ́n gbà tẹ́yìn dẹrù tẹ́yìn bọ̀ tí ẹ̀ ń gan òun ní plan tẹ́ fẹ́ lo 6 months tẹ́lẹ̀.
Gbogbo ẹ ti pọ̀ jù, it was overwhelming.
The two years.
Bí gbogbo ẹ ṣe, no, bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ lójijì débi wípé number one, mo lọ́mọ. Mo ní àwọn ọmọ méjì, ọmọ kéékèèké méjì at that time, 4 years old and 3 years old. Ṣe mọ̀, ìyẹn kọ́kọ́ ni pé òkè, kí ni máa ṣe pẹ̀lú àwọn ọmọ mi, torí èmi nìkan náà dá fún. Bàbá wọn wà ń bẹ̀ o, ṣe mọ̀, bọ́kàn mi ò balẹ̀. So gbogbo yẹn kò jẹ́ kí n máa ro pé Pé how many months mo fẹ́ lò bẹ́ẹ̀, kíní kan kíní kan, àti pé kò tiẹ̀ yé mi kan lọ títí.
Mo fẹ́ lọ dúró.
Mo kàn mọ̀ pé visa lélẹ̀ omi pé mo lè wọ Amẹ́ríkà tó ń sọ pé ní time tí mo sọ ìwọ̀n òun fún yàn kankan.
Ẹni tó bá fún gbà yẹn.
Ẹni tó bá fún àyè, nǹkan ńlá ni pé ẹ wọ́n fún mi.
Wọ́n fún Amẹ́ríkà máa
So pé kí n ṣáà débẹ̀. So, bó ṣe ṣe nìyẹn.
Kódà Kó tó di pa lọ sí ìbéèrè mi, ìgbà tẹ́ dẹ́gbẹ̀ Amẹ́ríkà, state wo gangan lẹ dé sí ìgbà tẹ́ dé?
Maryland.
Maryland, àìlú party nìyẹn. Ẹ̀yin tèmi Maryland, mo bẹ́rí fún yín o.
Maryland.
Àwọn yẹn ń ṣe party níjọ́ Monday, mi ò gbọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Ìjọ ṣẹ́ wá ń yà party wà níjọ́ Monday, party wà ní Tuesday, àwọn tèmi tún jáde. Mo bẹ́rí fún yín o.
Maryland.
Kó tó di pé a bọ́ sí ìpele kejì, ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ jẹ́ a máa dé dáadáa o. Àwọn kan wà, wọ́n ti ń wá, wọn ò fún wọn. Àwọn kan, wọn ò tiẹ̀ wá rárá, wọ́n kàn lọ ṣeré ń bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ fún wọn. Ẹ̀yin tẹ́ wà ń lé, possible kẹ́ tí ń wá, Ọlọ́run á jẹ́ kan fún yín jọ kan. Àmọ́ ẹ má gbàgbé pé nǹkan tẹ́ ń wò tó yẹ fún ni pé tó bá fún yín, kẹ́yìn náà lè ní plan àti ò ní plan àti kàn bí ní káwa náà ṣeré lọ́jà rí kálọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. 28 years, àmọ́ gbọ́ nǹkan tó ju wọn là kọjá. Orúkọ mi ni Mr. Kògbérègbè. Àlejò wa lẹ́nu, wọ́n ṣe wà lórí ètò. Tá bá padà dé ńsìn, a máa tún béèrè béèrè míì lọ́wọ́ wọn. Àlá gbọ́dọ̀ mọ nǹkan tí wọ́n mọ̀, káwa náà ká lè fọgbọ́n wọn ká fi ṣọgbọ́n. À ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Àlejò wa ṣì wà lórí ètò ń bí lónìí. Àlejò wa, ọmọọba ni wọ́n o, ọmọọba Bájọwà, ṣé mo gbà á?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àlejò wa lórí ètò yìí nìyẹn lẹ́ni. Wọ́n ti wà nílùú Amẹ́ríkà, ó ti pé ọdún 32.
28.
Sorry, méjìdín, 32 nílé, 28. Ẹ rí i pé èmi gan tí mo ẹ̀ṣẹ̀ dé gan, mi tún gbọ́ Yorùbá. Àwọn dẹ̀ tí mo bí tipẹ́, wọ́n sì gbọ́ Yorùbá yẹn. Ìyẹn túmọ̀ sí pé ń tẹ́ ẹ rò pé ó tuntun lójú yín, mo fẹ́ lọ, mo fẹ́ lọ, ó ti pẹ́ táwọn èèyàn ti fẹ́ wá sí ìlú òyìnbó, ó dẹ̀ ti pẹ́ táwọn kan ti wà ń bí. Ó ṣẹ̀ṣẹ̀ dé, ó bá àwọn kan ń bí ni, òun dẹrù àti bọ̀, wàá tún bá èèyàn ń bí. Tí wọ́n bá tún dé ìlú òyìnbó, àwọn kan á tún dé bá ń bẹ̀. A máa máa gbọ́n ni, a máa máa gbọ́ bó ní kálukú ṣe ń ṣe tiẹ̀ ni. Àǹtí, ẹ jẹ́ wá béèrè lè lọ́wọ́ yín sìn. Ìgbà tí wá dé sí Maryland, ẹlẹ́yìn ní plan. Ibi tí mo ti fẹ́ béèrè gan ni pé ìgbà tí ẹ dé, ṣé ń tẹ́ èrò náà lẹ bá? Because you're looking forward to the almighty America tó ń sọ, ṣé nǹkan tó èrò náà lẹ bá?
Rárá o. Lákọ̀ọ́kọ́, ọ̀rẹ́ mi tí mo rò pé mo wá bá, tó ti wà ń bí, tó ti wà níbẹ̀ yẹn for a couple of years, mi ò rántí exactly how many years ló ti wà níbẹ̀ yẹn sìn, tí mo ṣáà rò pé ó nílé tiẹ̀, kó ti stable and all of that, tí mo rò pé mo wá bá, mi ì mọ̀ wípé òun pàápàá orí couch èèyàn kan ló ń sùn sí níbi tó ń gbé. Kò dẹ̀ sọ fún mi kí n tó kúrò wípé, ah, máa pé ibi tí mo wà kò jẹ́ kí n mọ̀. So mi ì mọ̀. Ìgbà tí mo dé, mo wà lótẹ́ẹ̀l for about a week. Ńgbà tó wá di wípé hòtẹ́ẹ̀lì tí mo wà yẹn, bẹ̀ ló yẹ kí n wà o, ó yẹ kí n ṣe nǹkan tí mo wá ṣe tán Lótẹ́ẹ̀l yẹn, kí n wá lọ sí ọ̀dọ̀ tiẹ̀. So ńgbà tó máa fi di ijọ́ 2 sígbà yẹn, ló wá sọ fún mi pé, ìgbà yẹn ló ṣẹ̀ sọ fún mi pé mi ò ní lè dé sọ́dọ̀ òun, pé ilé èèyàn kan náà mà Lòun wà, pé ṣùgbọ́n ìbejì ni ọ̀rẹ́ mi yẹn.
lòun ń gbé. Ẹni yẹn ò dẹ̀ parọ́ fún yín?
Kò parọ́ fún mi. Ìgbà tí mo kàn ní mò ń bọ̀, ó kàn ní kí n máa bọ̀ náà ni, pé kò sí problem. Kò parọ́, kò sọ fún mi pé a ò nílé ńlá o àbí kò sọ yẹn, ṣùgbọ́n kò kàn, ó kàn withhold information ni. Kò kàn sọ fún mi ni, but kò parọ́ fún mi. So bóyá a couple of days sígbà tí mo rò pé mò ń lọ sọ́dọ̀ ẹ̀ yẹn, ló ṣẹ̀ wá sọ fún mi wípé mi ì ní lè dé sọ́dọ̀ òun, pé because kò sáyè, ọ̀dọ̀ èèyàn kan Lòun náà wà, pé ṣùgbọ́n kejì òun, ìbejì ẹ̀, ó wà ní Atlanta, pé òun ó ní apartment, bóun dẹ̀ ti sọ fún un.
lòun náà ń gbé.
Mo èmi náà mọ̀ ìbejì yẹn pé ó ní pé kí n máa bọ̀.
Ó dẹ̀ ti
Níbẹ̀ ni ìrìn àjò Greyhound mi ti bẹ̀rẹ̀.
Bọ́ọ̀sì ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, láyé ìgbà yẹn.
Greyhound náà ṣì wà náà. Ó ṣì wà nísìnyí náà.
Nígbà yẹn, Greyhound ní major mode of transportation across states because ó wà ìgbà yẹn subsidy, ó wà subsidized, it was cheap and reliable.
So láti Maryland, ẹ wá wọ Greyhound lọ sí Atlanta.
Atlanta.
How many hours?
Atlanta, Georgia. Mi ì lè rántí mọ́ ń sìn, but ṣe mọ̀ pé it would have been almost 24 hours because bus yẹn ń dúró lọ́nà.
That's true.
Because tí ò bá dúró gan, ó close.
Sí 24 hours.
Sí 24 hours wọ́n dẹ̀ wọ́n dúró lọ́nà.
Wọ́n á tiẹ̀ dúró, kò sí, wọ́n máa fẹ́ káwọn lo Ẹ ó dáa.
So it was roughly.
Ìgbà tẹ̀ ń kú Maryland, tẹ̀ ń lọ sí Atlanta yẹn, ṣe at that point ẹ ti ń decide pé ẹ fẹ́ dúró àbí ẹ ṣì ń explore náà ni?
Mo ṣe ń explore ni. At this point, mi ì tí ì really mọ nǹkan kan, as in pé mi ì tí ì really mọ, mo kàn ṣiṣẹ́ dé ni, mi ì tí ì ní clue.
Still having fun?
Bẹ́ẹ̀ ni, still having fun.
Ẹ ní plan pé fẹ́ dúró bìkọ́ àlọ́ fẹ́ dúró, ẹ ti máa béèrè pé báwo náà ṣe ń ṣe, but ẹ ń káwá lọ ní fun.
Mi bẹ́ẹ̀ ni. Mi ì tí.
Ok, ìgbà tó bá dé Atlanta, ó sì ẹ bá bẹ̀ náà, bẹ̀ náà dùn, àwọn ṣáà nílé.
Bẹ́ẹ̀ ni, àwọn nílé. Mo bá bẹ̀, wọ́n dẹ̀ receive mi dáadáa torí pé mo mọ several people. Mo wá realize, ó ti wá sọ fún mi pé "Ah, ẹni báyìí máa wà ń bí báyìí, ẹni yìí náà wà ń bí báyìí." Àwọn tá a jọ lọ sí school, tó rájọ lọ high school ni wọ́n ṣù sí Atlanta yẹn. So there was several people tí mo mọ̀ ní Atlanta. So wọ́n receive me dáadáa for the first few days. For the first few days, it was a joyous reunion.
Wọ́n receive yín dáadáa for few days.
For the first few days.
Lẹ́yìn few days yẹn, kí wàá ló wá ṣẹlẹ̀?
Ṣẹ́rí, tá a bá ní ká máa sọ, a lè sọ tán o. Kò ṣeé sọ tán. But tí n bá ní pé kí n summarize ẹ̀, nǹkan tí wọ́n ń pè ní see finish l'Ékòó, òun ló wá bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé nísìn mo ti wá dé, mo ti wá wò pé ah, mo ti gbọ́ oríṣiríṣi nǹkan, mo ti rí pé àwọn èèyàn wọ́n máa ń struggle, wọ́n ń ṣe gbogbo nǹkan tán lè ṣe láti dúró. Kò sí nǹkan tó ń dánwò láti dúró, ẹni tó kàn wá visit. So mo ti wá wò pé èmi náà fẹ́ dúró. Mo ti bẹ̀rẹ̀ sí ní like pé wọn ò máa múná lọ. Mo ti bẹ̀rẹ̀ sí ní like pé kò mà sí traffic. Mo ti bẹ̀rẹ̀ sí ní like pé ah, oúnjẹ ló pọ̀ báyìí, in as much as pé bí o pa mí, but kò sì ṣe é fi wé.
Kò sì ṣe fi wé.
At that point o, kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń
Kú yàtọ̀ sórun.
Ahẹ́n. So mo ti wá like ẹ̀ pé okay, ah, àwọn ọmọ mi náà lè wá, a lè relocate síbí. Mo ti bẹ̀rẹ̀ sí ní like ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, nǹkan tó ń rò ní wípé mo kàn wá ni mò ń padà lọ.
Torí wọ́n mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, pé mo kàn wá ni mò ń padà lọ. Nígbà tán ti wá rí wípé
Aláyé mà ti ń pẹ́.
Ó máa fẹ́, ó ti ń sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ dúró. At this point tí mò ń sọ fún yín, èmi ò tí ì mọ̀ nǹkan kan pa pé èèyàn nídìí nǹkan tá à ń pè ní ṣọláṣọlá yẹn, pé àwọn papers kan nídìí fún yàn láti fi lè stay. Mi tí ì mọ̀.
Ẹ̀yin kàn rò pé ẹ fẹ́
Èmi kàn rò pé yàn kàn máa Adé bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tí mo wà ignorant dey at that point. So ó ti wá di pé wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé tó bá dúró, kí ló fẹ́ fi ṣiṣẹ́? Báwo ló ṣe fẹ́ dúró? Oní ìdígbà, oní ìdàwó. So gbogbo nǹkan tó ti wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi, ó ti wá wà totally negative pé it's a no no
Wà overwhelming.
fún ẹ láti stay. O need àti stay, ṣe bó o wà comfortable Naija. That was the language pé kí ni wọ́n fẹ́ wá ṣe, kí ló fẹ́ wá jókòó síbí máa ṣe, kí ló fẹ́ ṣe ń bí?
At that point, tẹ́ ẹ̀ ń rò pé ẹ fẹ́ dúró yẹn, ẹ ti rò pé tèmi bá dúró, tèmi bá ṣe, ọmọ àtọkọ mi lè wà. Pẹ̀lú bí tó sọ pé ẹ ti ń bọ̀, ọkàn balẹ̀, everything lọ dáadáa. Báwo lẹ ṣe rò pé ẹ lè survive ẹ pẹ̀lú nǹkan tẹ́ ẹ rí tó ń ṣe? Báwo lẹ ṣe rò pé ẹ ní strength pé, ah, èmi náà á dẹ̀ ṣe?
Mi ì fìgbà kan rò wípé, even despite gbogbo challenges tí mo face, mi ì fìgbà kan rò pé nǹkan kan wà tí mi ò lè ṣe. As a matter of fact, mo wò pé tí mi ì bá ṣe é, failure ni mí. Kí ni mi ò lè ṣe? Yes, I was comfortable, but it wasn't like pé billionaire lọkọ mi àbí pé bóyá owó yẹn ń ṣàn ṣàn ṣàn. At the end of the day, comfort lèèyàn wá. Ó lè lówó gan kó má ní comfort.
Comfort is there.
Bẹ́ẹ̀ ni, kó rówó ẹ ní Naija. Ṣé ìgbà míì téèyàn bá lówó, ṣé èèyàn rí comfort fi rà ni? Òun ni.
So mo lówó lọ́wọ́, comfort.
Bẹ́ẹ̀ ni. Èèyàn lè mówó ẹ̀ dání kó dẹ̀ má rí fi ra wòsàn ní ìlú yẹn.
Ẹ jẹ́ wá béèrè báyìí, ẹ ti gbọ́dọ̀ ẹ pàpà gbọ́dọ̀ rẹ̀ yí Maryland, ọ̀dọ̀ àwọn ti Atlanta lẹ́wà. Báwo ni transition yẹn ṣe rí? Ṣé àwọn kan máa ń sọ pé wọ́n máa ń force àwọn fabọ́, wọ́n á force àwọn ṣóúnjẹ, wọ́n á force àwọn kinní kan, ṣé mo wá ṣọmọ ọ̀dọ̀ yín ni?
Ah, ẹ wò ó, ṣe rí, in retrospect, ẹlẹ́bi ẹni tó bá fẹ́ progress, o gbọ́dọ̀ lè wo rẹ̀, kó wo bí tí wọ́n gan ti ṣe mistakes where you could have done better. Èèyàn gbọ́dọ̀ lè wo gbogbo ẹ̀ pọ̀, torí gbà yín tá à ń sọ, ó dàbí pélé ayé fẹ́ parẹ́, ó dàbí pélé ayé máa jábọ́. Ojoojúmọ́ lọkọ mi ń sọ fún mi pé ṣé wọ́n dì ẹ́ mọ́bẹ̀ ni, wọ́n lé ẹ́ ń bí ní òde, má bọ̀ padà ńlé, kí ló le tó tó yẹn? Mo nírọ̀, mo máa dúró, mo máa weather ẹ̀ dandan. Ṣe rọrọ pé wọ́n force yàn fọ abọ́, wọ́n force yàn ṣe kinní kan? No, that did not happen in my case. In fact, it was a problem pé mò ń so oúnjẹ, torí tí n bá so oúnjẹ, ọkọ wọn á wá, boyfriend wọn á wá, wọn á lóúnjẹ ìdùn. Ṣòye yín, wá lóúnjẹ ìdùn, ìyẹn gan tún di problem.
Mo mú nǹkan sórí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò máa wò pé wọ́n ti gbọ́ ọmọ kan dé tó mú oúnjẹ sè.
tó Mọ oúnjẹ sè.
Má lọ fún oúnjẹ gbọ́ ọkọ wa.
Bẹ́ẹ̀ ni. So that was even a problem tẹ́ pé mo láti máa béèrè kí n tó sè é ni. Mo ní láti rọra máa ṣe mọ̀ gently, kí n máa rọra lọ. Ṣe èmi náà wá ní shortcomings ti tèmi. Ṣe mọ̀ pé ibi tí mo ti ń bọ̀, mo sọ fún yín pé kò ń ṣe pé a rich o, pé gbogbo owó yẹn wá pọ̀ tó tó yẹn, but I had help. I had help. I had maids all over the place tó ń bá mi ṣe. So there are lots of things tí mi mọ̀ ṣe tí mi kì í ṣe, mi ò kì í ṣe ni kò mọ́ mi lára.
Bí àwọn nǹkan wò?
Mi ò ń fà wò.
Àbí màdámù lè fà bọ́ àwọn tó máa fà?
Mi ò kì í fà wò. Ṣe oúnjẹ tí mo ní mò ń sè yẹn, wọ́n ti prep gbogbo ẹ̀, kí nǹkan dà pọ̀, kí ọkọ mi lè rí pé mi ni mo dà pọ̀, pé mi náà wọ kitchen. Ṣe mọ̀, mo ní a ní guard tó ń guard gate, a ní ìkan tó yẹ pé àwọn ajá nìyẹn máa ń tọ́jú, wọn ò ríṣẹ́ ṣe. Mo ní ìtọ́ yẹ pé àwọn ọmọ ló ń tọ́jú, mo dẹ̀ ní ìtọ́ yẹ pé kitchen. So I had them like that, courtesy of my mother-in-law ni really at that point. So èmi gangan mo mọ̀ wípé nísìsiyìí bá look back, ìgbà yẹn mo rò pọ̀ ń ṣèkà fún mi ni, but àwọn ibi tèmi náà ti lè help, mi ì ṣe because kò mọ́ mi lára. So tí wọ́n bá ń complain pé kò ní help, Á jókòó sí living room, á máa ṣe bí ìyàwó ọ̀gá àbí kinní kan kinní kan.
Ìyẹn l'Amẹ́ríkà ló.
Ìyẹn l'Amẹ́ríkà. Àwọn ọ̀rẹ́ yẹn ni mò ń sọ fún yín. Iṣẹ́ mo pẹ́ ń sọ̀rọ̀ nípa pé ṣé wọ́n ń force mi fàwo?
Ó yé mi.
Wọ́n ò force mi, but wọ́n ń complain. Wọ́n ń complain about it.
Ṣé ẹ gbọ́? Kò dìgbà tán bá sọ fún ẹ pé wá lọ fà bọ́ o, bọ̀ wọ́n á máa sọ pé ẹ wọ́n máa jókòó mà ní wọ́n máa fà bọ́.
Àbí kí n máa gbọ́n bí tán bá ti ń rojọ́ mi fún yàn, kí wọ́n sáré wọnú yàrá lọ pé ẹ jẹ́ mọ̀ pé ìgbà tí kò lọ bí iṣẹ́ o, kò ṣe nǹkan kan o, kò lè bá mi wẹ̀ fọ́mọ.
Abọ́ tá a fi jẹun lánàá.
Abọ́ tá fi jẹun lánàá kò lè fọ́, kí ló wá ṣe ń bí? Kó máa padà lọ síbi tó ti wá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tí n bá look back, like I said, èèyàn lè sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ní ìsìn, ẹ̀yin náà ti wá rí ń sìn pé ah.
Ah, mo tẹ̀ ti rí tipẹ́tipẹ́, kò yí pé mo ṣẹ̀ṣẹ̀ ń rí ń sìn bọ̀. Ṣe mọ̀ pé nígbà yẹn mo feel pé wọ́n sọ̀rọ̀ mi láì dáa, wọ́n ṣèkà fún mi, kíní kan kí wọ́n wá welcoming, wọ́n fẹ́ lé mi. Bí mo ṣe rí nìyẹn.
Ká tó kò lórí ìyẹn, ẹ jẹ́ ká fi opportunity yẹn sọ fẹ́ni tó ń gbà sílé ń sìn. Ó jẹ́ bá wa sọ fún wọn kí ló tán bá gbà ẹ́ sílé, kí ló yẹ kó o ṣe?
Ah. Ìwọ tó wá láti Nàìjà, mo kí ẹ o.
Kú oríire o.
Káàbọ̀, kú ìyànjú, kú ìnáwó, kú ọ̀rọ̀ ọmọ. Torí most of us, torí ọmọ la ṣe ń sá wá pé ká lè fáwọn ọmọ wa ní brighter, better future, for greener pastures. Òkú ìnáwó, òkú gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ rán ẹ létí kinní kan tó lè ti gbàgbé. Má gbàgbé o. Àwọn kan, wọ́n abandon wọn sí airport. Èèyàn kan sọ fún wọn pé kán máa bọ̀, wá gbé ẹ, ilé mi ló máa wá.
Kán máa bọ̀.
Wọn ò wá gbé wọn. Àwọn míì, wọ́n lè gbé wọn, kán sọ fún wọn pé bí mo ṣe wá gbé ẹ yìí, one week ni mo lò ní nílé mi o. After one week, mi ní lè help ẹ jù báyìí lọ, wábi tó máa lọ. Ẹlòmíì, wọ́n fún ní 2 weeks. Ẹlòmíì, Airbnb tiẹ̀ náà gbé lọ. Wọ́n ti bá gba Airbnb
sílẹ̀, tówó ẹ̀ bá dẹ̀ tán, kó wá bó ṣe fẹ́ máa sùn tó kù lọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá, ọmọ bàbá, wọn ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn. Mo ti rírò ẹ̀ dáadáa rí l'Amẹ́ríkà. So téèyàn bá gbà ẹ́ sílé, ẹ má fi ibi sú olóore. Téèyàn bá gbà ẹ́ sílé, ìfẹ́ ló ní o. Ó dẹ̀ try, kò dẹ̀ ẹ need any kind of sense of entitlement. Kò bá jẹ́ ọmọ ìyá ẹ̀, kò bá jẹ́ ọmọ bàbá ẹ̀, kò bá jẹ́ ìyá ọkọ ẹ̀, kò bá jẹ́ bàbá ọkọ ẹ̀, kò bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Oore náà ṣe ẹ́.
Oore ni wọ́n ṣe ẹ́. Ibi tí wọ́n bá dẹ̀ lè ṣe dé, kó o gbà bẹ́ẹ̀, kó o dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kò gbọ́dọ̀ di nǹkan ẹni tó bá kàn tí ẹ̀kan lè gbà ẹ́ sílé fọ́jọ́ kan, kò gbọ́dọ̀ di nǹkan tó bẹ̀rẹ̀ sí ní rojọ́ wẹ́wẹ́ káàkiri. Tó wọ́n bá dẹ̀ ti gbà ẹ́ sílé, make sure pé o ní impact nínú ilé yẹn. Tó bá fẹ́ lọ, kán máa ní, "Ah, àfẹ́ kó lọ." Kó ní bó ṣe ń help wọn, kán mọ̀ pé o wà ń bẹ̀. Bójú ọmọ wọn ló ń bá wọn wò ni, bójú oúnjẹ ló ń bá wọn sè ni, bó jẹ́lẹ̀ ló ń bá wọn gbá ni. Ìjọ́ tó bá ti rówó díẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kò sí nǹkan tó burú ní kó jáde kí wọn náà fa grocery bag wọlé.
Ṣé ń gbọ́?
Trust me, kò kí ń ṣe owó ẹ̀ náà fẹ́ fi sanwó ilé wọn náà fẹ́ fi jẹun. It's just the thought behind this pé ó ronú pa wọn, pé wọn náà dẹ̀ rí nǹkan tó ń ṣe fún ẹ.
Ìwọ náà ronú.
Tó bá ní, "À, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa bá yín sanwó omi àbówó ná níwọ̀nba kékeré tí mò ń ṣe," kò burú jù. Wọ́n tiẹ̀ lè sọ fún ẹ pé kó má worry.
Má Worry.
Tán bá sọ bẹ́ẹ̀, má dá wọn lóhùn. Wá nǹkan míì ṣe, wo nǹkan tán ní ìdínú ilé, kó rà á fún wọn. Jẹ́ kán mọ̀, jẹ́ kán máa bless ìjọ́ tó wá sílé wọn.
Ẹnìkan wà táwa náà gbà sílé ńgbà kan, pàtí a sọ fún kó má ra omi, mo fẹ́ fomi pa wá.
Bẹ́ẹ̀ ni.
Torí tó bá ti jáde báyìí, omi yìí, kí ló dé àti ìmú tó rà tán, páàkì àjàjọ, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, èèyàn àtàtà nìyẹn, tó mọ̀ọ́re, tó mọ béèyàn ṣe ń hùwà, tó níwọ̀ ọmọlúàbí. Most people ò rí báyẹn. Tí wọ́n bá ti ń bọ̀ láti ibi tó ti ń bọ̀ yẹn, encounters tèmi ti ní, experiences tí mo ti ní àti nǹkan tí mo ti gbọ́, Wọ́n máa ń rò wípé
ẹ̀tọ́ wọn ni.
Pé ẹ̀tọ́ wọn ni, àbí pé o ti ní jù. Then mo tún realize pé a lot of them, wọn mọ̀ ni.
Ẹ wá o.
Èèyàn tó jẹ́ pé wọ́n máa ń need èèyàn láti tọ́ wọn sí ọ̀nà, kò ń ṣe pé wọ́n fi ṣe ìkà.
N tí mo fẹ́ gbọ́ nìyẹn o. Wọn ò mọ̀ ni. Ǹjẹ́ wá ó wá ṣé alẹ́ tọ́ gẹ́gẹ́ bí èèyàn tó gbàyàn sílé, bí host, kó láti sọ fún wọn, àbí ó ta ṣé ìta ni kọ́ ti gbọ́? Adúpẹ́ pé ètò yìí sì á máa já yín sí, á jẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ tó débẹ̀. Ṣùgbọ́n tó bá dé, tí n bá gbà wọ́n sí ní ìsìn tí mo rò pé yẹ kó ti ṣe nǹkan tí ò ṣe, ṣé mo lè sọ fún?
Ok, ẹ jẹ́ kí n sọ ìrírí kan fún yín. So mo gba èèyàn kan sílé, ìyàwó nìkan ni mo gbàgbà. Tó yẹ ọkọ ẹ̀ dé, wọn ò tiẹ̀ bí mi, ó kàn déédéé dé ni, kò dẹ̀ lọ mọ́. Mi ì dẹ̀ sọ nǹkan kan. Mo gbé baby dání, mo ń lọ sí school at this point, mo dẹ̀ ń ṣiṣẹ́. Wọ́n ti wá ń gbé pẹ̀lú mi, ó ti ń lọ síbi, ah, tí mi ì bá exaggerate, mi ì lè sọ, but close to 10 months. Wọn ò bá mi sanwó ilé, wọn ò bá mi sanwó omi, wọn ò bá mi sanwó nǹkan kan. Àwọn méjèèjì dẹ̀ ń ṣiṣẹ́ méjì méjì, àtọkọ àti ìyàwó. Nígbà tó ti wá di bíi 10 months yẹn, tó ti ń lọ sí one year, mo wá láti pè wọ́n kí n sọ fún wọn pé ẹ jọ̀ọ́, a máa máa pín kinní ìsan.
Kí ni reaction wọn?
Ṣe mọ̀ pé mi nìkan ni àtọmọ ẹ̀dẹ̀ tí wà níbí fún bíi ìgbà tó di ijọ́ kejì àbí ijọ́ kẹta, wọ́n sọ fún mi pé àwọn ò gbọ́dọ̀ mi mọ́, àwọn move out. Yes. Ó wá di ọ̀rọ̀ tí mò ń sọ ìdíjà, wọn ò take it lightly rárá pé kí ni mo mean. Ọ̀rẹ́ ni wá láti Naija.
Kó tó di pé ẹ pè wọ́n pé ẹ jẹ́ a máa jọ pín kinní yìí sàn, wọn ò tí ì rí lẹ́gbàá yẹn.
Wọn ò tí wọn ò rí.
Lẹ́yìn tó sọ fún wọn tán.
Ìgbà tí mo sọ fún wọn tán náà làwọn wà lọ. Èmi sọ fún wọn, èmi ò tiẹ̀ sọ fún wọn pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ right away. Mo fún wọn ní couple of months. So nǹkan tó ń ṣe fún mi nìyẹn. So tìjàtìjà náà fi lọ.
Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà tí wọn ò ní sọ pé àwọn ti gbọ́rọ̀ experience yìí báyìí, àbẹ́nìkan sọ fún wọn pé àwọn má tó bá sọ fún wọn, wọ́n lè rò pé òun ní kán mú wá ni o, má jẹ́ kán.
But kí ni reason? Kí ló burú? Nǹkan tèmi fẹ́ mọ̀, torí báwọn náà ṣe ń sọ ní ibi pé nǹkan burúkú ni pé kò sọ pé káwọn mú owó wá. Ìwọ ń ṣiṣẹ́, ẹ̀yin méjì, ọkọ àtìyàwó, èmi ń ṣiṣẹ́, èmi ń fowó tèmi san, kí lẹ̀yin ń fowó tí yín ṣe? Ṣófíà ni.
Ẹ̀dẹ̀ ń lo náà, ń lomi.
Ẹ̀ ń lo náà, ẹ̀ ń lo omi. Tẹ́ bá ṣe anything, bóyá jọ mi ẹ̀ kàn lè róúnjẹ tẹ́ bá rà gan, bóyá oúnjẹ ara yín nìkan ni. Ṣe mọ̀ bí mi ṣe rí ni wípé ok, a máa lò ẹ́ pa, máa fi ẹ́ gùnkè, so ká wá máa pín san kó jọ rọ̀ wá lọ́rùn, ká máa pín san kó jọ rọ̀ wá lọ́rùn, kémi ní savings.
Kẹ́yìn náà ní.
Kẹ́yìn náà, èyí tiẹ̀ ti ní savings rẹpẹtẹ, because ìjọ tẹ́ ẹ dé báyìí ni mo ti bá yín wábi tẹ́ ẹ ti máa máa ṣiṣẹ́. Mo ti wá sílẹ̀ kó tó dé fún ẹ.
Wọ́n dájú o, wọ́n dájú o.
Ṣóyè yín? So ṣẹ́rí, nítorí ìdí ìyẹn, mo wá mọ èèyàn kan tó jẹ́ wípé mo máa wò pé ó burú gan, pé náà pé ó burú, pé ó dájú. Ọmọ ọ̀yẹ́ ẹ̀, ọmọ bàbá ẹ̀ ló sọ fún mi pé ó wá, pé kò òun ò jẹ́ kó dó sọ́dọ̀ òun.
Ó wá láti Nàìjíríà sílùú òyìnbó?
Láti Nàìjà sílùú òyìnbó, pé láyé kò sí ọmọ ìyá òun tó lè débi tó lè gbélé òun láéláé. Ó lóun ò lè jẹ́ kán gbélé òun, pé òun bá gbalé, kò ń ṣe pé bóyá òun kàn fi sílẹ̀ pé kò ríbi lọ, òun bá wábi tó máa máa gbé.
Láti airport?
Láti bẹ́ẹ̀ ni. Òun dẹ̀ make arrangement láti sanwó ẹ̀ for so long títí tó máa fi ríṣẹ́, pé bọ̀ kò lè wá gbélé òun, pé wàhálà ló máa ń dá sílẹ̀, pé ìjà tí ò ní lè tán láéláé, ìjà tí ò ṣe é gbọ́, Abẹ́bí jẹ́, because á wá involve bí, á involve tìyẹn, á involve lágbára. Ṣé kò better? Nígbà tí mò ń bá ẹni yẹn wípé àyẹn dẹ̀ ti le jù, kíníkan kíníkan, ó ní ṣó ò rí bá ṣe wà ń sìn tó ní kálukú respect ara ẹ̀, kò síjà, kò sí nǹkan kan. Ó wá ṣe example àwọn ẹlòmíì fún mi pé ìwọ wà àwọn eléyìí ṣọ́ kíra wọn mọ́. Ẹ má jẹ́ ká máa kí sentiment bọ̀ kìíní bọ̀ síbẹ̀, èmi ò sì lè ṣe ń tèmi.
Pé kọ́mọ ìyá mi àbí ọ̀rẹ́ mi tí èmi ò ṣe, wàá sì fi ara ẹ̀ hàn mí.
Kẹ́ tó Okay, bó ṣe àwọn tó fẹ́ gbé wá
Àwa lọ from there. Gbé wá, bẹ́ẹ̀ ni. Torí téèyàn bá ní ká dijú kéèyàn burúkú kọjá, gbogbo èèyàn rere náà á kọjá lọ.
Kọjá pẹ̀lú wọn. Tó a jẹ́ ká sáré lọ, ká tún lọ, ká lọ mú mi díẹ̀. Àǹtí òun nǹkan tó wà wájú wọn, èmi mú tèmi torí òun gbẹ́ngbẹ́ mi. Tá bá ti padà dé ńsìn, máa bèrè lọ́wọ́ àǹtí, àwọn ọjọ́ wo ni ọjọ́ tí wọn ò lè gbàgbé, ọjọ́ ẹ̀ máa gbàgbé fún wọn pé, "Ah, ooo, Olúwa ò nílùú òyìnbó, àwọn ọjọ́ tí mi ò lè gbàgbé rèé," àti pé ọ̀nà ọgbọ́n òun náà dá sí tí wọ́n fi yọ kó ń bẹ̀, tẹ́yìn tẹ́ ń bọ̀, tẹ́yìn náà kẹ́ lè gbáradì pé àwọn ọjọ́ kọ̀ọ̀kan báyìí náà wà tẹ́ pé, à, kí ni mo wá ṣe ń lo òyìnbó náà? Ẹ lè rántí ọjọ́ èní pé, à, mo gbọ́ nǹkan báyìí, ọ̀nà tí màá gbé gbà rè. À ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé, ah, dáǹtí yìí ṣe wá ń sọ gbogbo ẹ̀ yìí, bí olórí ṣe ń sọ gbogbo ẹ̀ lẹ̀ báyìí, bọ́mọ bá ṣe ń sọ gbogbo ẹ̀ lẹ̀ yìí, ṣé ẹ rò pé mo fẹ́ travel báyìí? Ṣé mi ní gbé nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Òun ló fà á tí mo sọ pé kó tó di pa láwọn débi àwọn ìbéèrè bíi mẹ́ta tó kù tá a fẹ́ béèrè lọ́wọ́ ọmọọba pé àwọn ọjọ́ wo ni ẹ rò pé ọjọ́ tí ẹ lè ṣaláì máa gbàgbé, tó Yorùbá mi yẹn bá lọ dáadáa, ọjọ́ tẹ́ ẹ lè gbàgbé pé, ah, tẹ́ bá ń sọ fún yàn àwọn nǹkan tẹ́ ẹ là kọjá ńgbà tẹ́ dé ìlú Amẹ́ríkà, àwọn ọjọ́ kan wà tẹ́ pé àwọn ọjọ́ báyìí, ìjọ ilé ìjọ ilé mi ò lè gbàgbé. Mo fẹ́ kí ẹ sọ so that àwọn míì tó ń bọ̀, irú àwọn ọjọ́ yẹn, wọ́n á fi sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á fi sọ́wọ́ sí pé aláyé, watch out, àwọn ọjọ́ báyìí ń bọ̀. Àbí ẹnìkan wà bí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn tó jẹ́ pé àwọn nǹkan tẹ́ ẹ là kọjá yẹn, ó ń là kọjá báyìí, tójú ẹ̀yìn rí tó ọ̀gbà, Olúwa, kí lélẹ́yìí?
Ṣe ráwọn ọjọ́ má lè gbàgbé mi, they have not all been negative. Àwọn ọjọ́ ayọ̀ wà ń bẹ̀. Ìjọ́ tọkọ mi, torí èmi ni mo kọ́kọ́ wá, bí mo ṣe sọ fún yín, ìjọ́ tọkọ mi dé tó wá bá mi, inú mi dùn, ayọ̀ mi kún. Mo ní, "Now everything is going to be alright." I was ecstatic, I was very happy. Ó jẹ́jọ́ kan. Ìgbà tí mo bí first son mi ní Amẹ́ríkà yìí, it's about 25 years old now tí mo bí, inú mi dùn gan níjọ́ yẹn. It was a positive thing for me. Ṣé wá ríjọ́ kan wà tó jẹ́ pé tí n bá ti rántí, àyà mi máa ṣe
Títí dìsìn.
Títí dìsìn. Ṣẹ̀dẹ̀ mọ̀ fún ẹlòmíì o, ó lè máa nítumọ̀, ó lè má jẹ́ anything, but nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé mo máa ń gbé, mo ń lọ sí school, mo dẹ̀ máa ń lọ síbi iṣẹ́. So mo máa ń gbé ọmọ mi lọ fún babysitter kan. American ni babysitter yẹn, aláwọ̀ dúdú American. Òun ló máa ń bá mi tọ́jú ọmọ mi. Tí n bá ti lọ, màá lọ school látàárọ̀ títí di 3 o'clock. Tó bá di 3, màá wá lọ ibi iṣẹ́ títí di 11. So mo dẹ̀ ń lọ síbi iṣẹ́ níjọ́ tá à ń sọ yìí, mi ní issues pẹ̀lú obìnrin yẹn. Mo dẹ̀ gbé ọmọ mi lọ, mo dẹ̀ ń kanlẹ̀kùn, mo dẹ̀ ń gbálẹ̀kùn, mo dẹ̀ ń rí látọjú window pẹ̀lú ọkùnrin kan àtàwọn ọmọ tiẹ̀ tó wà nílé. Kò dẹ̀ dá mi lóhùn, kò dẹ̀ ṣílẹ̀kùn fún mi.
Ẹ pè lórí aago?
Kò gbé fóònù. Mo try gbogbo nǹkan, mo ń gbá window báyìí, ó dẹ̀ ń gbẹ̀gbẹ́ kọjá, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ.
Kò rí mi ò mọ, kò mọ̀ pé mo rí ẹ.
Ó rí mi, bẹ́ẹ̀ ni, kò dẹ̀ dá mi lóhùn. Mi ì mọ nǹkan tí màá ṣe.
Ẹ dẹ̀ jẹ́ lówó?
Mi ì dẹ̀ jẹ́ lówó. Kò dẹ̀ tí ì tó, ó dẹ̀ ti yẹ kí n débi iṣẹ́. Ó yẹ tí n bá fẹ́ call off, ó yẹ kí n ti call off. Mi ì tiẹ̀ fẹ́ call off torí mi ì lè afford ẹ̀. Mo fẹ́ lọ ibi iṣẹ́. Mi ì tiẹ̀ mọ̀ call off ńgbà yẹn, ìta máa ń ṣe ń sìn ìgbà yẹn. Mo ṣáà fẹ́ lọ ibi iṣẹ́ mi.
Nìkan má lọ lé mi lẹ́nu iṣẹ́.
Ah, mi ì mọ nǹkan tí màá ṣe. Ṣe mọ̀ pé mi ì wá pé ibi iṣẹ́, mo wá pọn ọmọ yẹn, mo wá lọ síbi iṣẹ́, mo gbọ́ ọmọ yẹn sínú mọ́tò. Ìgbà tí mo débi iṣẹ́, mo pọn ọmọ yẹn.
Iṣẹ́ wo lẹ ṣe máa yẹn?
CNA ni mí.
Ẹ wá pọnmọ wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo pọnmọ wọbẹ̀. Àwọn ìyá arúgbó ni.
Ẹ dẹ̀ lọ́gàá.
I was a certified, mo dẹ̀ ní ọ̀gá.
Mi ò gbọ́ rí o.
Mo pọn ọmọ yẹn wọbẹ̀, mo dẹ̀ jẹ́ kán rí i pé mi ì ṣerú ẹ̀ rí, pé mi ì mọ nǹkan tí máa ṣe ni, pé babysitter mi kò ṣílẹ̀kùn.
Ó daṣẹ́lẹ̀ o.
Gbogbo wọn ṣáà bo baby àkọ́bí mi ẹ̀, first son mi náà ni mò ń sọ. Gbogbo wọn bò wọ́n gbà lọ́wọ́ mi, àwọn ìyá tí mò ń Bẹ́ẹ̀ ni, náà bá gbọ́mọ ni wọ́n bá ń bá ọmọ ṣeré.
Àwọn tó yẹ kí ẹ máa tọ́jú. How many hours?
3 to 11 ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tó sùn, mo tẹ́ sílẹ̀. Ibẹ̀ yẹn bíi assisted living náà ń pè. Àwọn màmá yẹn sì wà òkè, kò ń ṣàwọn ìyá tí tí wọn lè ṣe nǹkan kan.
Wọn lè ṣe
Bí a kàn máa fún wọn lóògùn, ká bá wọn help wọn wẹ̀, ká bá wọn wọṣọ, ká bá wọn fọṣọ wọn, irú nǹkan tá à ń ṣe nígbà yẹn nìyẹn. Mò ń lọ nursing school, mo ti ń ṣe CNA. Inú oyún ọmọ yẹn náà ni mo wà tí mo ti lọ sí CNA school yẹn kí n tó wá ṣẹ̀ bẹ̀rẹ̀ nursing school. So ẹ wá mọ̀ nǹkan tí kò ń ṣe nǹkan tó bà mí inú jẹ́ nìyẹn o. Nǹkan tó bà mí inú jẹ́ kọ́ yẹn. Ṣé mọ̀ pé mo ti wá lérí pé mi ní dọ́dọ̀ obìnrin yẹn mọ́ láyé, pé nǹkan tó ṣe fún mi? But guess what? Nígbà tó dijọ́ kejì,
Ẹ ṣáà ní gbọ́mọ lọ bí iṣẹ́ ń jọ́.
Mi ì mọ ibi tí mo sì fẹ́ gbọ́mọ lọ. Mo ti pè kiri, mi ò rí yàn kankan. Mo wá láti padà lọ sọ́dọ̀ obìnrin yẹn náà. Nǹkan tó dùn mí nìyẹn. Mò ń lọ bẹ̀, mo dẹ̀ ń ké. Mi ì tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ ẹkún. Ìgbà tí mo kànlẹ̀kùn, tó wá ṣílẹ̀kùn fún mi, tó dẹ̀ ṣe bíi pé nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ wá béèrè pé kí ló ṣẹlẹ̀ lánàá?
Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, "You did not open the door yesterday?" Ó ní yes. Kò sọ, kò dá mi lóhùn jù báyẹn lọ, bíi pé òun ò mi lọ explanation.
Ẹ̀jẹ̀.
Mo dẹ̀ tún gbé ọmọ, ó dẹ̀ tún gba. Ẹ mọ̀ pé mi ì ní option.
Option.
Pé mi ò ní choice, pé ìyà jẹ mí lélẹ̀. Mi ì ń gbàgbé ọjọ́ yẹn. Ó dẹ̀ gbọ́mọ yẹn lọ́wọ́ mi, ó bá mi tọ́jú ọmọ mi. Mo dẹ̀ sì gbọ́mọ yẹn lọ síbẹ̀ títí tí mo fi ríyàn mi. Even as at the time tí ma fi ríyàn mi, mi ò bínú mọ́. Inú ò bí mi mọ́.
Àti ò sí àti ò sí tẹ́fẹ́ gbégbà.
Inú ò bí mọ́. Ìbọn ṣe rí experience ọjọ́ yẹn, ó jẹ́ kí n ó wá kọ́ mi wípé mo wá ní plan A, B, C. Mo wá ní babysitters lọ rẹpẹtẹ, pé tí kan ò bá ṣe, Ìkan á ṣe.
Kan á ṣe.
Ọgbọ́n tó kọ́ mi nìyẹn. So ó jẹ́ ọjọ́ tí mi kì í gbàgbé. Tí n bá rántí ẹ̀, mo máa ń ké even up till, because it was so painful.
Tẹ́ bá sọ fún mi pé nìkan pọnmọ lọ bí iṣẹ́ tí n ṣe pé ẹ sọ fún mi báyìí, máa ní ẹ má fà wá ń fàbújá rè, èèyàn wo ló fẹ́ pọnmọ lọ bí iṣẹ́ ní ìlú òyìnbó?
Nǹkan tó ṣẹ̀ tí wá ṣẹlẹ̀ ni pé after that tí mo ti rí bọ́n ṣe ṣe, mo tún pọn ọmọ yẹn lọ several times.
Àwọn ọ̀gá ò dẹ̀ bínú?
After, wọn ò bínú títí tí mo fi stop fún ara mi. Kò pẹ́ sígbà yẹn mo ti parí school, so mi ì lọ síbẹ̀ mọ́ títí mo fi wọn ò ní mí lára. Wọ́n á máa béèrè ẹni pé, "Where is Daniel? How is Daniel?"
Òyìnbó tẹ́ ẹ fẹ́ràn ọmọ. Ẹ̀yin tí babysitter yín ò bínú sí yín tí ò tó sì ń ṣílẹ̀kùn, ẹ má torí ẹ̀ kẹ́ ẹ pọnmọ lọ bí iṣẹ́ o. Ẹ má wọ̀ pé àǹtí gbé lọ, owó ìjọ yẹn, ó tún sèbó owó ìjọ yẹn.
Gbogbo ibẹ̀ náà ti lè kó ṣe, gbogbo bí náà ti lè ṣe.
Ẹ má dán wò, ẹ bá ń gbọ́, don't try this at home.
Àti pé ṣe mọ̀ pé mo ti wà mẹ́rẹ̀ for a while, wọ́n ti mọ̀ mí, wọ́n dẹ̀ mọ̀ bí mo ṣe ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe bẹ́ẹ̀. So wọ́n mọ̀ pé issues ló ṣẹlẹ̀. Ṣe wá níbi tí mo fẹ́ mú ọ̀rọ̀ yẹn lọ, ó lè look pé ó wà out of but ibi tí mo fẹ́ mú ọ̀rọ̀ yẹn lọ fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé àbí tẹ́ ti wà níbí fúngbà díẹ̀, tẹ́ wá rí màmá kan gbé wá, bóyá ìyá ọkọ yín àbí ìyá tiyín àbí àǹtí kan ṣá tẹ́ rí gbé wá tó wá jókòó tì yín, tó ń bá yín tọ́jú ọmọ, bí ò tiẹ̀ bá yín tọ́jú ọmọ, kó má tọ́jú ọmọ yẹn, kó jẹ́ pé kàn ń wà nílé, pé tẹ́ bá jáde lọ ṣiṣẹ́, èèyàn wà nulẹ̀, ẹ̀ dáràn ìjọba, because ó ní èjì ọmọ tẹ́ lè fi sílẹ̀ nulẹ̀, pé kàn níyàn kan nínú ilé. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tọ́jú wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tọ́jú wọn. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá wà ní Nàìjíríà, ẹ mọ̀ nǹkan táwọn ẹgbẹ́ wọn ń ṣe ni? Wọ́n ń lọ wedding kiri ni, Wọ́n ń lọ party kiri ni, wọ́n á máa lọ church, wọ́n á máa lọ òkú àgbà, wọ́n á máa lọ òkú ọmọ, wọ́n á máa nǹkan tó ń ṣe kiri nìyẹn.
Party ni. Wọ́n á lọ àsàlátù.
Wọ́n ń gbádùn ayé wọn níbi kan, wọ́n ti tọ́ ọmọ tí wọ́n ò wò yín. Ó wù wọ́n lọ́ fẹ́ ṣe. So tán bá wà lọ́dọ̀ yín, ẹ tọ́jú wọn, ẹ máa fún wọn ní owó. Ẹ lè rò pé ìyá mi ni kẹ́ máa take it for granted. Ẹ máa fún wọn ní owó. Tán bá ní bank account, ẹ jẹ́ kó máa rí pàláàtì ó ń wọnú bank account yẹn. Kò sí iye tẹ̀lé fún wọn tó fẹ́ tó iye tẹ́ fẹ́ sọ fún babysitter náà.
Tẹ́ bá lọ sọ́jà, ẹ wọ aṣọ tó dáa kẹ́ rà fún wọn, ẹ fún wọn ní nǹkan tó bá fẹ́ jẹ, ẹ gbé wọn jáde, ẹ jẹ́ kán jáde síta, ẹ má tì wọ́n mọ́nú ilé.
Àǹtí, lórí ìyẹn, ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ kí n béèrè báyìí. Ibi Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká rí ibi tẹ́ ẹ wà nígbà tẹ́ ẹ wọ̀ lóyìí kọ́ lẹ wà ń sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀bùrọ̀ kí ló ń sọ, kí ni gbólódé? Àǹtí, who are you now? Ẹ fi ṣakọ, ẹ gbéraga. You have paid, ẹ ti pay dues yín, àǹtí.
Well, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Right now, ah, èmi nìyá àwọn ọmọ mi. Well, Despite gbogbo nǹkan tó ti kọjá lọ, èmi nìyá àwọn ọmọ mi.
Olúwa ṣeun.
And I've been a nurse for the past 23 years. I have been a nurse and I'm a nurse practitioner at this moment. And I'm still active, I'm still working, trying to make ends meet still. But mo dúpẹ́ Ebenezer níbi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé.
Olúwa ṣeun. tó ràn wá lọ́wọ́ Ẹ̀dẹ̀ tí ìdúró iṣẹ́ Ọlọ́run ìdúró iṣẹ́ ẹ̀.
Mo sì máa ń rò ó bẹ́ẹ̀ ni Mo sì máa ń rò ó wípé tí ò bá kí ń ṣe a lot of things tó ṣẹlẹ̀ láàárín ọ̀nà, mo máa ń wò pé ṣùgbọ́n mi fẹ́ dàbí aláìmoore sọ́lọ́run pé ibi tó yẹ kí n wà Ó yẹ kó ju bí yìí lọ, ó ti yẹ kó ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo dúpẹ́.
Ó yẹ kó ju bí yìí lọ. Ẹ̀mí wà, àǹtí. Ẹ̀bẹ̀ yẹn là ń wò tẹ́ ń dán yìí. Mo ti calculate gold tí mo ti mọ iye tó jẹ́ lórí mi, mo ti gbé sí pound, mo ti gbé, mo ti wọ weight gbogbo ẹ̀. Àǹtí, mo máa ṣì béèrè lọ́wọ́ yín pé advice wo lẹ ní fáwọn tó ń gbàlejò kẹ́ ẹ máa bá fi rán ìdọ̀gbẹ́ kí n béèrè léyìí. Ẹ ti dọ́mọ tán lù yìí.
Bẹ́ẹ̀ni.
Àwa kan ṣẹ̀ṣẹ̀ ń bá bọ̀ ni, kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹnu jọ́ mọ́ta ẹ̀, mò ń béèrè lọ́wọ́ ẹnìkan, ará bí lòun tiẹ̀, ó wá ṣe nǹkan lọ́fíìsì wa pẹ̀lú ọmọ ẹ̀. Ọmọ bí mo ṣe wo ọmọ ọkùnrin, ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ 17, ìwà ọmọ mi ọmọ 13 ni mò ń wò lára ẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, jọ, ọmọ mi ló bí? Ó ní à pé ìkẹrin wọn leléyìí, èyí tó dẹ̀ kéré jù nínú wọn rè. Mo ní à, ó yẹ kó o ṣèwé. Ó ní à, tóun bá ṣe ìwé, tóun bá ní kóun kọ ìwé, à, èmi lè kà á tán. Mo wá jù sí pé, do you know that àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń tọ́mọ́ lù yìí, à ní manual? Àwọn kankan wà tẹ́ pé máa mọ̀ yẹn ń ṣe àwọn òkú kẹjọ náwó ní ká gbégbà báyìí, Google là ń lọ bá. Ẹ̀yin tá a bá ń ló yẹ kẹ́ ẹ ṣèwé fún wa, because ẹ̀yin ti ní, you know where we're coming from, you've been here. Ẹ̀rí rò pé à, tó bá rápẹ̀rẹ̀ báyìí, nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀. Tó bá dẹ̀ rí nǹkan báyìí ni kò ṣe. Tí ò bá work fọmọ 10, á work fọmọ márùn. Ṣé ẹ lè sọ fún wa díẹ̀ àwọn nǹkan tí ẹ rò pé, ah, ká ní Nàìjíríà ni mo ti ń tọ́mọ ní, ó lè yóò ní ṣẹlẹ̀? It could be good thing, it could be bad thing. Mo kàn fẹ́ mọ̀ pé èèyàn tó ń tọ́mọ lóyìnbó, báwo ló ṣe rí gangan? Àwọn yín ti dàgbà, àwọn yín ti lọ ilé ọkọ, mo ṣe mo wà ń bẹ̀ dáadáa.
Ṣé ẹ rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ì mọ̀, mo máa ń wò ó pé bóyá nítorí wípé mo ti bí àwọn ọmọ méjì ní Naija, pé bóyá ó help me. But at the same time, ṣe rí, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní bímọ ní Amẹ́ríkà, ó dàbí pé mi ò bímọ rí.